Wà lẹ̀ Yorùbá, babaláwo tó bá wà lẹ̀ Yorùbá àtàwọn àáfàá táwọn máa ń parọ́ lẹ̀ Yorùbá pé wọ́n kóra káàkiri, táwọn gbogbo wa pé Yorùbá lè sọ sí. Ee, àwọn kúẹ́kúẹ́ tó dá kan mọ̀ tó mọ̀ tó pẹ̀lú Ọlọ́run, Ọlọ́run ti fi rẹ̀ hàn wọ́n sí o. Tó lè mọ̀ tó lè sọ nísìí pé á dìbò lọ́dún tí ń bọ̀, kò sóńtò tó sọ tọ́lọ́run ò sọ fẹ́mi ká dìbò. Tó dé sí Ọlọ́run ò fi hàn mí pé a máa dìbò. Sọ́gbà tá a bá ní dìbò, à ní múra kalẹ̀. Sọ́wọ́n nígbà tí gbogbo ẹ̀ bá blow kásọ̀ máa jáde síta, but a gbọ́dọ̀ mara wa. So this way, to bring all of people together to cooperate with and regulation to defend our citizens, a gbọ́dọ̀ defend ìlú tiwa. Níbo ni ìlú tiwa ti bẹ̀rẹ̀? Ó bẹ̀rẹ̀ ní Jẹ́bà Bridge, Odò Ọya. So láti Jẹ́bà yẹn, ìlú tẹ́ kàn tẹ́ fi wọ Ìlọrin, ó jẹ́ ìlú 49. Ọba tó wà ní boundary wa yẹn, wọ́n pe ọba yẹn ní Abdulkadir Alabi Adébá, ọba aládé ni. So ẹ̀ẹ́dẹ̀ kan ọba aládé 48 nílùú ìlú yẹn. So kìlómítà Jẹ́bà ti bíríìjì sí ìlú Ìlọrin, ó jẹ́ 107 kìlómítà. So àfílàní tó bá wà nílùú Ìlọrin, tó bá claim pé òun lòún lè rẹ̀ pé wẹ́lẹ̀ ẹ̀ kó star ẹ̀ ní kò ní ìdí àròyé. Wọ́n níbo ló ń lọ? Ó lóun lọ sákúrẹ́. So ìyẹn ti wá dé Àkúrẹ́ tán. So wọ́n á níbo àwọn olówó àlákúrẹ́? Wọ́n ní Yorùbá. Ó dẹ̀wọ̀ ẹ̀nà Yorùbá. So ọwọ́ lọ́wọ́ jókòó sí Ẹ̀rìn ipe Fúlàní kan jẹ ọba kan lẹ́rìn. Ṣé ìwọ ló ní Iléṣà? Ṣé ìwọ ló ní Òṣogbo? So àárín tó wà yẹn, wọ́n kẹsàn fún ẹ pé ace. So mai kafo yare na da fajira wuta magani shi kullu ba mai sai Allah ya sa gobe kuma ka bari. Afọ́jú tó bá lóun ní tẹ pọ̀pá, wàláhì yọ bọ́ sí kòtò. Afọ́jú sẹ́ tọ́mọ ní pọ̀pá rè o, wọ́n á tẹ̀ kó mọ fi hàn, wọ́n á ní òun ní tẹ pọ̀pá. Ẹ tí ó bá tẹ̀lé Yorùbá Nation nílẹ̀ Yorùbá yọ parẹ́ ni. Tó pé Ọlọ́run ti fi gbìyànjú àbí táwa ń lọ ẹ̀rá wọ̀ mi ṣe ń dánú àwẹ̀, kò sí ní dán èmi sùn ni. Àwọn àgá àtọmọṣẹ́ náà ń lura alábùjá sí. Ọ̀gá lòun wá president, ọmọṣẹ́ lòun wá president. Bá ṣe ìkà nínú ìlú tí ẹ bá pé òṣèlú wa ti di ọ̀tẹ̀, Tinubu ràn ẹ́ lọ́wọ́ débi tó déhùn sọ yẹ kó dalẹ̀. Àwọn mọ́là wa pè ọ́ pé kọ́ ọmọ bọ́gà rẹ̀ jàǹtẹ́rì ntẹ́rì rò pé tákítọ́lá ṣe lánàá fábíyá Awólọ́wọ̀, òun náà jẹ ìyálàyà rẹ̀. Ọ̀ṣínbàjò àbí kí ló wà mẹ́rin? Professor tó ń darí, professor tó ń pa gbogbo àwọn Christian tí ọ̀rọ̀ rọ̀ sọ, òpònú professor. Àbí wọ́n pa Christian, ó rí direct access kó o rí pèpè wá bá a gájà yìí, chief of the naval staff bá a gájà yìí, chief of defence staff, ó rí wọn pè ọ̀yà kalẹ̀ bí mọ́tò tí wọ́n gbá. Àbí yóò ṣe báyìí? So ẹ tí ò rí ìjọba ọdún 8 ṣe,